Jẹ́pọ̀ tí mi bínú.
Ìbínú.
Àbúrò ọtí ń bínú.
Ìbínú sẹ́.
Kí n gbogbo eléyìí. Àlọ́ ti ń bínú.
Ìbínú.
Ẹni agbójú òkúlẹ̀ òjò ní àgbà. Inú tí òkun fọ́.
Ajítò ní ẹ pápá rẹ̀ dà kẹjọ ọmọ jẹ́. Ajítò ní ẹ pápá rẹ̀ dà.
Ìmọ̀ mi, ẹ má jẹ́ ń kú. Ikú mi ò dá lásìkò yìí. Ẹ wo, mẹ́ta ni wá ọmọ ìyá, àwọn méjì ti kú, èmi nìkan ló kù.
Bá béèrè ẹ̀ nílùú ẹ̀ tẹni tá à ń wí bá fẹ́ fọwọ́ okùn lélẹ̀, ẹyẹlé ni kí wọ́n wá wọn já sí látàǹpàkò. Tẹ́jẹ̀ ẹyẹlé bá ti kan ọ̀gángan bí òkà wà ní àtàǹpàkò rẹ̀, ẹlẹ́rọ òtù nírọ̀wọ́ rọrùn ní ọlọ́rìí bólódùmarè. Ẹ ti gbọ́ o, ẹ ti gbọ́ o, ẹ má ṣèṣe àbíkú tí solóògùn dèké.
Ebi pa wọn jí ebi ni. Ìyá yìí.
Bàbá, bàbá ṣàbọ̀dà, àwọn bàbá dà.